Sunday Igboho káàbọ̀ o, ọmọ Òdùduwà. Sunday Igboho ti fẹnu ara ẹ̀ kéde pé òun ń bọ̀ nílé. Ó ní gbogbo ohun tíjọba orílẹ̀-èdè Benin fi dòun mọ́lẹ̀ látọdún 2021 ti já báyìí, òun sì ti lẹ́tọ̀ọ́ láti rìn síbi tó bá wù òun. Àjò ò lè dùn títí kó dàbí ilé. Ohun tí Ìgbòho ṣe nílé lòun ń bọ̀ tààrà, òun bọ̀ ń lu àbínibí òun nìyí. Kò sóhun tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe ju kí wọ́n kí Sunday Igboho káàbọ̀ lọ. Ajá tó bá lọ sílé ẹkùn tó bọ̀, ká kíkú ewu ni o, nítorí ọ̀pọ̀ ajá ló ṣe bẹ́ẹ̀ dènà ẹkùn tó jẹ́ wọ́n padà fẹ̀jẹ̀wẹ̀ ń gbẹ̀yìn ni. Ẹni tó bá jarú ìjà tí Sunday jà yìí tó bá padà, ká kí i dáadáa kú ewu ni. Bó bá jẹ́jọba ìpínlẹ̀ tàbí tilẹ̀ Yorùbá ló kojú, ọ̀rọ̀ náà ò lè le tó báyìí fún un. Ṣùgbọ́n láti kojú ìjọba àpapọ̀, pàápàá ìjọba tí Fúlàní ń ṣolórí wọn lórí ọ̀rọ̀ láti gbòmìnira, nǹkan tó le gbáà ni. Sunday náà ti rágbára àwọn ará bíi báyìí. Wọ́n dalé ẹ̀rú, wọ́n dọ̀nà ẹ̀rú, wọ́n bà gbogbo iṣẹ́ okòòwò ẹ̀ jẹ́, wọ́n sì múra láti pa bí ìbá ṣe tọlọ́run tó kó o yọ lọ́wọ́ wọn. Sunday pàápàá ó ti ríran tí wọ́n ń pè ní Yorùbá, yóò ti rí báwọn èèyàn wa ti rí, àwọn tí ó máa lùlù máa jó lọ à ń wẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n tó ṣe pé tí kinní kan bá ṣẹlẹ̀, tó o bá bojú wẹ̀yìn, ò ní rẹ́nìkan mọ́. Nígbà tí Sunday bá bojú wẹ̀yìn báyìí, yóò mọyì àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ìjìjàgbara yìí, yóò sì mọyì àwọn tó kù lẹ́yìn òun. Àwọn aráàlú òyìnbó tí wọ́n ti sá padà ni, àbáwọn ti Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ kátikàti ńgbà tí wọ́n rí ipò wà láhàámọ́, tí wọ́n sì ti rò pé kò lè bọ̀nú ẹ̀. Gbogbo eléyìí pátá kì í ṣohun tí Sunday ó fi bínú tàbí bara jẹ́ tàbí ṣìwàhù tàbí tí ó fi kábàámọ̀ ohun tó ṣe. Bí í ṣe é rí fún gbogbo akọni nìyẹn. Ìjà tí Sunday Igboho jà kì í ṣèjà tí ò dára rárá. Ìjà òmìnira fún gbogbo ọmọ Yorùbá ni. Yóò wà nínú ìtàn pé ńgbà táwọn ọ̀daràn Fúlàní ya wọlé Yorùbá, tí wọ́n ń pa wá, tí wọ́n ń já àwọn ọmọ wa gbé, tí wọ́n sì ń fipá bá tọmọ tìyàwó wa sùn lọ́nà oko, Ìgbòho ló dìde tó sì fàyà rán pé kì í ṣe lójú òun nìyà kan ó jà àwọn èèyàn òun. Ìjà tó jà náà lápẹẹrẹ débìí pé kò síbi tí wọn ò ti gbúròó ẹ̀ tàbí tí wọn ò mọ̀ pọ́kùnrin kan jáde tó ń jẹ́ Ìgbòho. Àwọn Fúlàní náà sì mọ̀. Ọ̀rọ̀ náà le fún wọn débìí pé èyí tó pe rẹ̀ ń sẹ́ríkì wọ́n ń gbó ọ̀rà àtàgbègbè ẹ̀ bá kinní náà kúrò lágbègbè náà. Níbi tí Ìgbòho bọ́rọ̀ dé báyìí, àfi káwọn àgbààgbà Yorùbá tó kù àtàwọn ọmọ Nàìjíríà pàápàá dá sí i. Gbogbo wa ti rí i báyìí pọ̀rọ̀ pé Nàìjíríà gbọ́dọ̀ wà lódidi ní tipátipá lè má ṣeé ṣe. Ìṣòro wà pé kí Yorùbá àti Ìgbò máa ṣiṣẹ́ lójú méjèèjì, kí wọ́n máa kówó wa lọ sílẹ̀ Haúsá, káwọn aláràká tí ò níṣẹ́ gidi kan máa fowó tiwa jẹ̀gbádùn ayé wọn. A lè wà lábẹ́ ìjọba táwọn ọmọ tiwa ó máa fi gbogbo ayé wọn kàwé, tí wọ́n máa kàwé tí wọn ò ní ríṣẹ́, tó jáwọn tí ó kàwé tó wọn tàbí tí wọ́n káàbọ̀ òwe ni wọ́n máa ríṣẹ́ ìjọba ṣe nítorí tí wọ́n jọmọ tó wá láti ilẹ̀ Haúsá. Ọ̀pọ̀lọpọ̀ rẹ́jẹ ló wà nílẹ̀ yìí, àfi ká sì fòpin sí i. Bí bẹ́ẹ̀ kọ́, kí kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àkọ́kọ́ ètò ni kí wọ́n jẹ́ kíjọba ẹlẹ́kùnjẹkùn wà, kíjọba ilẹ̀ Haúsá wà, kí wọ́n máa náwó tí wọ́n bá pa, kó sì rí bẹ́ẹ̀ fún wọn nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, kí wọ́n sì máa pàdé lábẹ́ ìjọba àpapọ̀ láti ṣàwọn ohun kọ̀ọ̀kan tá a bá fẹ́ jọ máa ṣe papọ̀. Èyí ò ní jẹ́ kí gbogbo agbára wà lábẹ́ ìjọba àpapọ̀, agbára táwọn Haúsá Fúlàní fi ń ráwọn èèyàn tó kù jẹ. Ìjà tí Sunday Ìgbòho ń jà rèé, àbí ńgbà táwọn Fúlàní wá ń halẹ̀ mọ́ wa ńlẹ̀ wa nítorí pé èèyàn tiwọn ló ń ṣèjọba. Bí Nàìjíríà yóò bá rójú, àfi ká tún kinní náà ṣe. Ó ṣeun o, Sunday Ìgbòho. Ọ̀pọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé ńláńlá àtàwọn olóṣèlú tí wọ́n jọmọ Yorùbá ni wọn ò lè ṣe ohun tọmọkùnrin yìí ṣe fún wa. Ìyẹn ni ò sì ṣe sẹ́ni tó gbọ́dọ̀ gbàgbé ẹ̀ nù ràn wa. Kí Sunday Ìgbòho má bẹ̀rù, kó má ṣojo, iṣẹ́ pọ̀ láti ṣe, ọ̀nà míì làákàngbà láti ṣiṣẹ́ ọ̀hún ni. Ìjọ ọgbọ́n àtìmọ̀ ló kù báyìí, gìrìgìrì ti kúrò ńbẹ̀, jẹ́ẹ́jẹ́ ló kù. Ó sì dájú pàjáyé láòjagun náà láṣẹ Èdùmàrè. Káàbọ̀ o, Sunday Ìgbòho, akọni ọmọ Yorùbá, ojúlówó ọmọ Odùduwà. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.